Tó ń ti ìtọ́sọ́nà lórí ìṣe ẹni pẹ̀lú àwọn gbajúgbajà agbóhùnsáfẹ́fẹ́. Fún ìforúkọsílẹ̀ àti ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé, ẹ lọ sí Splash FM Media Academy tó wà lẹ́gbẹ̀ẹ́ White House, Fẹ́lẹ́lẹ̀, Ìbàdàn, tàbí kẹ́ ẹ kàn sórí 6998676. Ẹ sì lè kàn sórí Facebook, Twitter àti Instagram wa @SplashFMMediaAcademy. Mú àlá rẹ ṣẹ láti dojúlówó agbóhùnsáfẹ́fẹ́ lónìí. Splash FM Media Academy, à ń fọmọlúwàbí ṣe iṣẹ́ ìgbóhùnsáfẹ́fẹ́ lọ́jọ́.
Ǹjẹ́ ta ni òpè, ta ni ọlọ́gbọ́n?
Makọ́lé mara.
Bẹ́ẹ̀ bá ti sanwó, ẹ máa gba rìsíìtì, bẹ́ẹ̀ lẹ́sìn láǹfààní sí document lẹ́yìn. Ìparí oṣù kẹfà làǹfààní yìí ó mọ̀. 39 NTA Road, Ọgbẹ̀, Abẹ́òkúta, 07044648338, 07044648338.
Makọ́lé mara lẹ̀.
Àǹfààní olóṣù kan rèé, má jẹ́ òfò ẹ̀rù torí pé ìwọ gangan gbọ́dọ̀ nípa nípìn nínú ẹ̀.
Ìwọ ṣáà ti rí dájú pé òun pẹ̀lú fi ó kéré tán ₦2,500 tàbí ₦10,000 pamọ́ lóṣooṣù fún ìmúrasílẹ̀ ọdún. Gbàrà tí ọdún bá ti kù ọ̀sẹ̀ kan, ó ti ní àǹfààní láti wá gbé àwọn ohun gbogbo tí ẹ fẹ́ fi ṣọdún bíi rice. ABL Merchandise Nigeria Limited wà ní 47 Purple Building, Itamori Junction, Abẹ́òkúta. Telephone number wọn ní 09026577587.
Revolution Plus Iléyẹ extraordinary promo ìrẹ́túndé o. Bọ́ọ̀kú-bọ́ọ̀kú là á jìfà, jọkọ̀tọ̀jọkọ̀tọ̀ là á jọ̀rọ̀. Iléeṣẹ́ Revolution Plus tún kọ́ni léyàdé. Revolution Plus Iléyẹ extraordinary promo.
Tó bá fẹ́ ra lẹ̀.
Bẹ́ẹ̀ bá mọ mẹ̀mẹ̀, ẹ lè má mẹ̀mẹ̀mẹ̀mẹ̀. Nàtú lélẹ́yìí o. Nípa ríralẹ̀ tí èèyàn fi dòní ara ẹni. San owó tó tó 50,000 náírà, 50,000 kábí ₦3 million tàbí jù bẹ́ẹ̀ lọ lórí owó ilẹ̀ tó bá rà nílé iṣẹ́ Revolution Plus Property ní àwọn ilẹ̀ wọn tó wà ní Èkó, Ìbàdàn, Abẹ́òkúta, Ṣímáwá àti Àbújá. Láàrin ọjọ́ 14 oṣù kẹfà sí 30 oṣù kẹjọ, àwọn ẹ̀bùn rabatarabata ti wà ńlẹ̀ bíi èlò sẹ́bẹ̀, àpò rẹ́sì, òróró, adìẹ tó fi máa gbà bí màá lú àyè. Ẹ tún wá gbẹ́ o. Àǹfààní wà fún yín láti san owó yín tó kù fọ́sùn 6 gbáko. Ẹ má jẹ́ ń sọ̀rọ̀ jù. Ẹ pè 081128354, 081128654. Revolution Plus Property, ilé ìrọ̀rùn lówó dákọ̀mù.
Àti fún àtẹ.
Ẹ káàbọ̀ padà sínú ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn tí fún tẹ̀dọ̀ láti ìkànnì Ọmọlúwàbí. Láàkó tó ṣe àbẹ̀wò sí àwọn ọmọ ogun orílẹ̀-èdè Nàìjíríà àti àwọn iléeṣẹ́ elétò ààbò tó kù, eléyìí tí wọ́n pè ní Operation Hadin Kai, eléyìí tó wà ní Maimalari ní ìlú Maiduguri tí ń ṣolúlu ìpínlẹ̀ Borno. Ààrẹ Muhammadu Buhari ń lọ ṣe àbẹ̀wò sí ìpínlẹ̀ Borno lọ́jọ́bọ̀ àná lákòókò lórí ètò ìròyìn àti ìpolongo. Àlàáfíà padà sí àwọn àgbègbè tọ́rọ̀ kàn, ó ní kò gbọ́dọ̀ tí ìdúró báyìí nítorí pé àwọn ọ̀daràn náà ni wọ́n fà sílẹ̀ fún orílẹ̀-èdè Nàìjíríà láti mi. Gẹ́gẹ́ bí ààrẹ Muhammadu Buhari ṣe sọ, ó ní orílẹ̀-èdè Nàìjíríà, ọ̀pọ̀lọpọ̀ gbèsè náà la jẹ àwọn ológun àti àwọn obìnrin tí wọ́n ṣubú lójú ìjà lójú ọ̀nà àti gbógun ti ìṣòro ètò ààbò tó ń kojú orílẹ̀-èdè Nàìjíríà. Ó ní àwọn ológun tó ń ti àwọn òṣèlétò ààbò tí wọ́n ti ṣubú lójú ìjà, ó ní wọ́n ti fi ẹ̀mí ara wọn lélẹ̀ kí àlàáfíà kó lè túnbọ̀ jọba lórílẹ̀‐èdè yìí. Ìròyìn ọ̀hún pọ̀ jù bẹ́ẹ̀ lọ o. Ẹ mú ìwé ìròyìn The Guardian tó jáde lójúmọ́ òní kẹ́ka sọ́wọ́ wájú.
Láti inú ìwé ìròyìn The Nation tó jáde lónìí, ọmọ ilé aṣojúṣòfin kan, dọ̀ọ̀mọ̀wé Yusuf Sununu tó jẹ́ alága ìgbìmọ̀ tẹ́kótó ilé lórí ètò ìlera tó ń ṣojú ẹkùn ìdìbò Ngaski Sanya Yauri ní ìpínlẹ̀ Kebbi. Aṣòfin ọ̀hún ló fi àìdùnnú rẹ̀ hàn lórí ìṣẹ̀lẹ̀ náà ní bó ti ké gbàjarè lórí àbíkú, lórí bí ọ̀rọ̀ àìsáàbò lórílẹ̀‐èdè ti di àbíkú tí ń ṣe ológun dèké. Ó ké pe ìjọba àpapọ̀ láti kíákíá dá sí ọ̀rọ̀ náà nígbà tó báwọn akọ̀ròyìn sọ̀rọ̀ lẹ́yìn àkọlù tó wáyé sí ọ̀rọ̀ ààbò nípínlẹ̀ ọ̀hún ti mẹ́hẹ̀ sí lójoojúmọ́. Ẹ̀yẹ́ pé ìwé ìròyìn The Nation kẹ́lẹ́ kà á sọ́wọ́ wájú sí i.
Nínú ìwé ìròyìn Leadership tó jáde lójúmọ́ òní bákan náà, aṣòfin àgbà tó ń ṣojú ẹkùn gúúsù ìpínlẹ̀ Anambra nílẹ̀gbìmọ̀ aṣòfin àpapọ̀ lẹ́wà Ifeanyi Ubah náà ló ti jáwé olúborí gẹ́gẹ́ bí adíje dupò gómìnà lábẹ́ àsíá ẹgbẹ́ òṣèlú YPP, yẹn Young Progressive Party, láti díje dupò gómìnà níbi ètò ìdìbò sípò gómìnà tó fẹ́ wáyé lọ́jọ́ 6 oṣù kọkànlá ọdún tá a wà yìí ní ìpínlẹ̀ Anambra. Lákò tí ń lọ sọ nímọ̀ pé ìṣòro ètò ààbò tó ń kojú ẹkùn gúúsù ìlànà orílẹ̀-èdè Nàìjíríà kò ní í ṣe àkóbá fún ètò ìdìbò sípò gómìnà tó fẹ́ wáyé ní ìpínlẹ̀ Anambra, pẹ̀lú ìlérí wípé ẹgbẹ́ òṣèlú YPP ní ẹgbẹ́ kà sí pé kì í ṣe ẹgbẹ́ òṣèlú YPP ló wà nídìí ìkọlù tòun ti làásìgbò tó ń ṣẹlẹ̀ nínú ẹgbẹ́ òṣèlú PDP ní ìpínlẹ̀ Anambra tòun ti ẹgbẹ́ òṣèlú All Progressives Grand Alliance, APGA, ní ìpínlẹ̀ náà, gẹ́gẹ́ bí àwọn ẹgbẹ́ òṣèlú PDP ní ìpínlẹ̀ Anambra. Ìròyìn ọ̀hún pọ̀ jù.
Owó ìlú kúmọkùmọ, ìyẹn EFCC, Abdulrasheed Bawa lọ́jọ́bọ̀ sọ pé àjọ òun yóò tún padà tó ìgbẹ́jọ́ gómìnà tẹ́lẹ̀ nípínlẹ̀ Abia, ìyẹn Orji Kalu, gbọ́ lẹ́ẹ̀kan sí i. Ó sọ pé Kalu ni wọn yóò tún padà gbé lọ ilé ẹjọ́. Bawa ló sọ eléyìí nígbà tó báwọn akọ̀ròyìn sọ̀rọ̀ nílé ìgbé ààrẹ nílùú Àbújá. Tẹ́ ẹ bá gbàgbé, Kalu ni wọ́n ti kọ́kọ́ gbé lọ ilé ẹjọ́ títí dé ilé ẹjọ́ kò tẹ́mi lọ́rùn kí ilé ẹjọ́ tó ga jù lórílẹ̀‐èdè yìí tó dá sílẹ̀ lórí ọ̀rọ̀ pé ẹ̀sùn ọ̀hún kò lẹ́sẹ̀ lẹ́tàrà. Báwa sọ pé àjọ ọ̀hún ló ti ṣetán báyìí láti bẹ̀rẹ̀ ìgbẹ́jọ́ 404 ẹjọ́ ìwà ọ̀bàjẹ́ lórílẹ̀‐èdè yìí tuntun yanranyanran. Ẹ̀yẹ́ mú ìròyìn Punch kẹ́lẹ́ kà á sọ́wọ́ wájú sí i.
Lórí ìròyìn tó ní ṣe pẹ̀lú ló gbèròyìn ọ̀hún síta lẹ́yìn tó kà wípé adájọ́ Ahmed Mohammed tílé ẹjọ́ gíga ìjọba àpapọ̀ tó fìkàlẹ̀ sí ìlú Àbújá ló ti fòfin de àjọ EFCC láti ṣe àtúnṣe sí ẹ̀sùn ìwà ọ̀daràn eléyìí tí wọ́n fi kan ọ̀gá àgbà tẹ́lẹ̀ rí fún iléeṣẹ́ elépo àpapọ̀ ẹlẹ́wà NNPC, Ọ̀gbẹ́ni Andrew Yakubu. Adájọ́ ilé-ẹjọ́ ọ̀hún, adájọ́ Ahmed Mohammed náà ló pàṣẹ náà lọ́jọ́bọ̀ àná tó kàn sí ìbéèrè láti ọwọ́ àjọ EFCC láti ṣe àtúnṣe sí ẹ̀sùn ìwà ọ̀daràn tí wọ́n fi kan Andrew Yakubu. Adájọ́ Muhammed òun ló kàn sí ìbéèrè àjọ EFCC lẹ́yìn tí wọ́n gbé wá sílé ẹjọ́ lọ́jọ́ 10 oṣù kẹta, lẹ́yìn tó ní ìdájọ́ kan ti kọ́kọ́ wáyé láti ilé ẹjọ́ kò tẹ́mi lọ́rùn yẹn ní dèdè ọjọ́ 24 oṣù kẹrin ọdún tó kọjá, níbi tí ilé ẹjọ́ kò tẹ́mi lọ́rùn ń ló ti pàṣẹ pé kí olùfẹ̀sùnkàn kó lọ ṣègbè lẹ́yìn ẹ̀sùn tí wọ́n fi kàn án lẹ́yìn ó ní wọ́n rí nílẹ̀ ní ìpínlẹ̀ Kaduna léè tó jẹ́ ti iléeṣẹ́ elépo òní, pẹ̀lú àkọlé kan tó kà wípé ilé ẹjọ́ fòfin de àjọ EFCC.
Tí àjọ EFCC sọ ní bó ti tọ́ka sí mínísítà kan lóbìnrin tí wọn ò dárúkọ lórí ẹ̀sùn pé ó ra dúkìá sí owó rẹ̀ tó mílíọ̀nù 37.5 náírà, ló tún ṣe àfihàn pé ìṣèjọba ààrẹ Buhari gan ní ibùdó fún ìwà ìbàjẹ́ lórílẹ̀‐èdè. Ó sọ eléyìí nínú àtẹ̀jáde tí alukoro rẹ̀ Kọ́lá Ọlọ́gbọ́ndìyọ fọwọ́ sí gẹ́gẹ́ bí àtẹ̀jáde Ni ó ti gbà wípé ìṣèjọba òun ló ti ní àwọn òṣìṣẹ́ tí ọwọ́ wọn kún fún ìwà jẹgúdújẹrá, tí ọwọ́ wọn ò sì tún mọ́ ní ti ìwà ìbàjẹ́ bákan náà. Ní gẹ́gẹ́ bó ti sọ pé àjọ àgbáyé òun ti bó ti sọ fún àjọ àgbáyé pé lọ́kọ̀ọ̀kan èjèèjì lòun ti ń kó wọn jáde nínú ìṣèjọba òun, léyìí tó fi yẹ kó kúkú fojú wọn hàn fún gbogbo ayé láti rí. Ó sọ pé ìpèníjà tí ẹgbẹ́ wa pé alága àjọ EFCC Abdulrasheed Bawa lẹ́jọ́ láti dárúkọ mínísítà lóbìnrin ọ̀hún, kó sì yé dẹ́kun fi sọ pé òun ṣe ni òun nawọ́ ìta, òun nawọ́ síta fún àwọn oníwà ìbàjẹ́ tó wà nínú ìṣèjọba Buhari. Ẹ̀yàn amúwé ìròyìn Punch kẹlẹ́ka lákàgbádùn sí i.
Lójú ewé kejì ìwé ìròyìn The Punch tó jáde lójúmọ́ òní, àgbájọpọ̀ ẹgbẹ́ àwọn amòfin lórílẹ̀‐èdè Nàìjíríà, Nigerian Bar Association, tó ń ti àwọn amòfin kan lórílẹ̀‐èdè yìí lọ́jọ́bọ̀ àná, ó ní wọ́n sọ dímọ̀ pé ìjọba àpapọ̀ kò ní agbára láti dá sí ọ̀rọ̀ ilẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà. Wọ́n ní àwọn ò lérò wípé ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú òfin ìkẹrànjẹ ń ló ti wà nínú ìwé òfin orílẹ̀-èdè Nàìjíríà látẹ̀wá, létí ààrẹ Muhammadu Buhari lákò tó ń kópa lórí ètò kan léṣe amóhùnmáwòrán lọ́jọ́bọ̀ ọ̀sẹ̀ tó kọjá. Níbẹ̀ ló ti ní òfin tó ní ṣe pẹ̀lú kíkó ẹran jẹ ń ló ti wà nínú ìwé òfin orílẹ̀-èdè Nàìjíríà látẹ̀yìnwá. Akọ̀wé ìpolongo fún ẹgbẹ́ àwọn amòfin lórílẹ̀-èdè Nàìjíríà, Rapul Ndoka, tó ń ti àwọn amòfin, wọn ni wọ́n fìdí eléyìí múlẹ̀ lákò tí wọ́n bá àwọn oníròyìn sọ̀rọ̀. Wọ́n ní ọ̀rọ̀ ilẹ̀ náà ló jẹ́ pé àwọn gómìnà ìpínlẹ̀ lọ́lọ́kanòjọ̀kan lórílẹ̀‐èdè Nàìjíríà, wọ́n ní wọ́n láṣẹ lórí àwọn ilẹ̀ lórílẹ̀‐èdè yìí, kò sí ní ìkápá ìjọba àpapọ̀ láti ní wọ́n ní ọwọ́ sọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú. Lákò tó ń bá àwọn oníròyìn sọ̀rọ̀ yẹn lọ́jọ́bọ̀ ọ̀sẹ̀ tó kọjá, kò sí ìkápá ìjọba àpapọ̀ láti dá sí ọ̀rọ̀ ilẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà. Àgbájọpọ̀ ẹgbẹ́ àwọn amòfin lórílẹ̀‐èdè yìí, ó ní wọ́n fìdí eléyìí múlẹ̀ fún àwọn oníròyìn lójú ewé kejì ìwé ìròyìn The Punch.
Láti inú ìwé ìròyìn Vanguard lówùúrọ̀ òní, alukoro tẹ́lẹ̀ fún ẹgbẹ́ òṣèlú PDP lórílẹ̀‐èdè yìí, Olóyè Olisa Metuh, ti ké pe àwọn àgbààgbà àti àwọn adarí ẹkùn ìdìbò gúúsù ìlà oòrùn orílẹ̀-èdè yìí láti kọ́kọ́ ṣe ìpàdé àpérò láì ẹkùn gúúsù ìlà oòrùn láti wá ojútùú sí ìpèníjà àìsáàbò tó ń kojú ẹkùn náà. Metuh tó kérora lórí ohun tó pè ní ìṣekúpani lemọ́lemọ́, ìtàbùkù ẹni àti ìtàbùkù ẹni lọ́tọ̀ àwọn Ìgbò, tó fi mọ́ kíkó àwọn ológun sí ẹkùn gúúsù ìlà oòrùn, lóhun tó júwe bíi ìpọ̀ láti lè wá ọ̀nà àtúnṣe sí i. Metuh rọ ẹgbẹ́ ọ̀hún láti kọ́kọ́ kàn sí gómìnà ìpínlẹ̀ Ìpàdé àpérò lórí ọ̀rọ̀ àìsáàbò tó fi ẹkùn náà lápè. Ìwé ìròyìn Vanguard ló gbé síta lówùúrọ̀ ní ẹmu kẹ̀kẹ́ lákàgbádùn sí i.
Ti SDP níbi ètò ìdìbò sípò ààrẹ tó kọjá lórílẹ̀‐èdè Nàìjíríà, Olóyè Ambrose Owuru náà ló ti ké sí kí wọ́n kéde ipò ààrẹ orílẹ̀-èdè yìí, ìyẹn tí ààrẹ Muhammadu Buhari dípò rẹ̀ mú gẹ́gẹ́ bí ṣíṣòfò sílẹ̀. Andrew Owuru ń lọ sọ eléyìí di mímọ̀ lẹ́yìn tó wà lára àwọn ènìyàn eléyìí tí wọ́n pẹjọ́ tako ilé ẹjọ́ tó ga jù lórílẹ̀‐èdè Nàìjíríà, níbi tí wọ́n ti tako ìjáwé olúborí ààrẹ Muhammadu Buhari, níbi tí wọ́n ti ń pàṣẹ fún ilé ẹjọ́ pé kí wọ́n pàṣẹ fún àjọ INEC láti má ṣe ṣètò ìdìbò sípò ààrẹ lọ́dún 2023. Nínú ìpẹ̀jọ́ ọ̀hún eléyìí tí wọ́n ti ní lọ́nà tí ò bá òfin mu, òun ni ààrẹ Muhammadu Buhari òun ló fi jí ààrẹ lórí gbogbo ọmọ orílẹ̀-èdè Nàìjíríà. Ìdí nìyí táwọn fi rọ ilé ẹjọ́ láti kéde ipò ààrẹ lórílẹ̀-èdè yìí gẹ́gẹ́ eléyìí tó ṣòfò. Tí ò bá gbà pé Òwúrò àti ẹgbẹ́ òṣèlú SDP nínú ìpẹ̀jọ́ tí wọ́n pè lọ sílé ẹjọ́ kò tẹ́mi lọ́rùn lórílẹ̀-èdè Nàìjíríà léètò délé ẹjọ́ tó ga jù lórílẹ̀-èdè yìí, níbẹ̀ ni wọ́n ti tẹnumọ́ pé Kí adájọ́ Mohammed Garba ó kéde ipò ààrẹ gẹ́gẹ́ lè tó ṣòfò sílẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà, ṣùgbọ́n adájọ́ Mohammed Garba òun ló kọ̀yìn sí ìpè wọn. Ìdí nìyí tí wọ́n fi mórí lọ sí ilé ẹjọ́ gíga ìjọba àpapọ̀, níbi tí wọ́n ti ń rọ adájọ́ ilé ẹjọ́ náà láti kéde ipò ààrẹ lórílẹ̀‐èdè Nàìjíríà gẹ́gẹ́ eléyìí tó ṣòfò sílẹ̀. Ìròyìn ọ̀hún pọ̀ jù bẹ́ẹ̀ lọ.
Tó jáde lówùúrọ̀ ní àjọ fún ọ̀rọ̀ ààbò lójú pópó tìjọba àpapọ̀, ìyẹn FRSC Ifọ̀ unit, ti rawọ́ ẹ̀bẹ̀ sí ìjọba ìpínlẹ̀ Ògùn láti kọ́kọ́ tún ṣe àtúnṣe àwọn pópónà tó bàjẹ́ tó wà ní agbègbè ọ̀hún láti lè mú àdínkù dé bá súnkẹrẹ fàkẹrẹ ọkọ̀. Ọ̀gbẹ́ni Joseph Akínsọ̀yà tó jẹ́ àkọ́mádà Ifọ̀ unit ló rawọ́ ẹ̀bẹ̀ yìí nínú ìfọ̀rọ̀wánilẹ́nuwò pẹ̀lú àwọn oníròyìn ní Ọjọ́bọ̀ ní Sango Ọ̀tà nípínlẹ̀ Ògùn. Akínsànyà sọ pé ipò tí ò dára táwọn pópónà gbogbo wà lẹ́jọ́ ìpèníjà kan gbòógì tó ń kojú àwọn òṣìṣẹ́ àjọ ọ̀hún láti lè ṣe ojúṣe wọn gẹ́gẹ́ bó ti yẹ. Ó sọ pé eléyìí wáyé láti ìgbà tí látàrí ìjàmbá tó ń ṣẹlẹ̀ lemọ́lemọ́ ní agbègbè náà. Ó wá rawọ́ ẹ̀bẹ̀ sí ìjọba láti tún àwọn ọ̀nà tó wà ní Ifọ̀ ṣe láti lè mú àdínkù dé bá wàhálà tí àwọn ènìyàn ń kojú, pàápàá jùlọ àwọn awakọ̀. Ìwé ìròyìn.
Lórílẹ̀‐èdè Nàìjíríà, Bernard Onyeuko, lọ́jọ́bọ̀ àná ń ló ti ní iléeṣẹ́ ọmọ ogun lórílẹ̀‐èdè Nàìjíríà lẹ́ka iṣẹ́ gbogbo jákèjádò orílẹ̀‐èdè yìí, ó ní wọ́n ti ṣe àkọsílẹ̀ àṣeyọrí láti ṣekú pa ọ̀pọ̀lọpọ̀ àwọn agbésùmọ̀mí tó ń ti àwọn alákatakítí tí wọ́n ń jiyàn gbé tí wọ́n sì ń ṣekú pa àwọn ènìyàn jákèjádò orílẹ̀‐èdè Nàìjíríà. Ó ní iléeṣẹ́ elétò ààbò lórílẹ̀‐èdè yìí, ó ní wọ́n ṣe àṣeyọrí náà láàrin ọjọ́ 3 oṣù kẹfà sí ọjọ́ 16 oṣù kẹfà nínú ọdún tá a wà yìí. Bákan náà ló ní ẹ̀ẹ́dínkù ti bá ìwà ọ̀daràn jákèjádò orílẹ̀‐èdè yìí láàrin àkókò kan náà. Ó ní àṣeyọrí ọ̀hún kò ṣe lẹ́yìn bí àwọn iléeṣẹ́ elétò ààbò jákèjádò orílẹ̀‐èdè Nàìjíríà náà ni wọn ò fà sílẹ̀ fún àwọn ọ̀daràn láti ṣiṣẹ́ láabi wọn. Onyekwu ń lọ fìdí eléyìí múlẹ̀ níbi ìpàgọ́ àwọn oníròyìn eléyìí tó wáyé lóríléeṣẹ́ elétò ààbò tó wà ní ìlú Àbújá. Ó tẹ̀ sọ́wọ́ wájú pé àwọn ọmọ ogun orílẹ̀-èdè Nàìjíríà eléyìí tí wọ́n pè ní Operation Hadin Kai, wọn ni wọ́n gbégi dínà ìkọlù láti ọwọ́ àwọn agbésùmọ̀mí ní ìlú Damboa ní ìpínlẹ̀ Borno lọ́jọ́ 3 oṣù kẹfà, níbi tó ní ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ ikọ̀ agbésùmọ̀mí ISWAP. Ó ní wọ́n tún ráwọ́ tó ògbólógbòó nínú aṣíwájú àwọn ajínigbé lẹ́kùn àríwá ìlà oòrùn orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n pè ní Muhammed Maki, eléyìí tó jẹ́ ọmọ orílẹ̀-èdè Chad, òun náà lọ́wọ́ túbà. Bákan náà ń lò ní àwọn ọmọ ogun orílẹ̀-èdè Nàìjíríà, ó ní wọ́n ṣekú pa àwọn agbésùmọ̀mí tòun ti àwọn alákatakítí eléyìí tí wọ́n yọ àwọn ènìyàn lẹ́nu ní ìlú Ìgàngàn lábẹ́ ìjọba ìbílẹ̀ àríwá Ìbàràpá ní ìpínlẹ̀ Ọ̀yọ́, lẹ́yìn tó ní ọ̀pọ̀lọpọ̀ àwọn darandaran eléyìí tí wọ́n ní ohun ìjó olóró dání, òun náà ni wọ́n ṣekú pa. Ó ṣe àfikún rí pé iléeṣẹ́ ọmọ ogun orílẹ̀-èdè Nàìjíríà yóò tẹ̀síwájú láti máa gbógun ti àwọn agbésùmọ̀mí tó ń ti àwọn alákatakítí tí wọ́n yọ orílẹ̀-èdè Nàìjíríà lẹ́nu. Ojú ewé kẹsàn-án ìwé ìròyìn The Punch, níbẹ̀ náà ni mo ti ròyìn náà kà.
Nínú ìwé ìròyìn The Punch tó múlẹ̀, gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́, Ọ̀gbẹ́ni Ṣèyí Mákindé, lọ́jọ́bọ̀ ti ṣe àbẹ̀wò sí ibi tí wàhálà ti ṣẹlẹ̀ léyìí tó wáyé ní Ìwó Road ní ìpínlẹ̀ nílùú Ìbàdàn tí ṣolúlu ìpínlẹ̀ ọ̀hún ní Ọjọ́rú. Gómìnà sọ wàhálà náà ló wáyé láàrin àwọn ẹgbẹ́ awakọ̀ kan tí wọ́n pè ní Park Management System àti àwọn tí wọ́n ta ẹ̀rọ ìbánisọ̀rọ̀, ìyẹn ẹ̀rọ ìgbéléwọ́, léyìí tó yọrí sí ikú ènìyàn méjì Nígbà tó ń fi àìdùnnú hàn lórí bí ìpàdánù ẹ̀mí àwọn ènìyàn ọ̀hún látàrí wàhálà tó wáyé, Mákindé kọ pé gbogbo àwọn tí wọ́n lọ́wọ́ sínú ìṣẹ̀lẹ̀ náà ni wọn yóò padà mú wá ẹjọ́ lábẹ́ òfin, níbo ti fún pé ó ti pàṣẹ kí ìwádìí ó bẹ̀rẹ̀ lórí ìṣẹ̀lẹ̀ náà. Ó sọ pé ó ṣe àbẹ̀wò sí Ìwó Road níbi tí wàhálà náà ti wáyé, tí àwọn ènìyàn sì ti pàdánù ẹ̀mí wọn, léyìí tó júwe bí ohun tí ò dára tí ò sì ní padà wáyé mọ́. Ó ní òun ti pàṣẹ ní kíákíá kí gbogbo àwọn tí wọ́n lọ́wọ́ nínú ìṣẹ̀lẹ̀ láabi ọ̀hún ó kojú ìgbẹ́jọ́ ní tààràtà. Ìwé ìròyìn Punch ló gbé síta lónìí.
Progressive Congress, APC, láti mú adíje dupò ààrẹ lábẹ́ àṣẹ ẹgbẹ́ òṣèlú APC látinú àwọn ènìyàn kan eléyìí tí wọ́n wá láti ẹkùn gúúsù orílẹ̀-èdè Nàìjíríà. Ṣèkánú náà ló sọ eléyìí di mímọ̀ lákòókò eléyìí tó ń bá iléeṣẹ́ agbóhùnsáfẹ́ BBC Haúsá sọ̀rọ̀ ní ìpínlẹ̀ Kano. Ṣèkáò lẹ́ni tó jẹ́ aṣòfin àgbà eléyìí tó wà nílẹ̀gbọ̀n aṣòfin àgbà ilẹ̀ wa lọ́wọ́. Gẹ́gẹ́ bó ṣe sọ, ó ní sísún ipò agbára ń ló ṣe pàtàkì fún gbogbo ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, kí gbogbo àwọn ẹkùn tó ń bẹ lórílẹ̀-èdè yìí kí wọ́n lè ní ìmọ̀ tó ń ti ọgbọ́n àtinúdá pé kò sẹ́nikẹ́ni tí wọ́n ń tẹ ẹ̀tọ́ rẹ̀ mọ́lẹ̀ nínú gbogbo àwọn ẹkùn gbogbo tó ń bẹ lórílẹ̀-èdè Nàìjíríà. Ó ní títọ́ ẹ̀tọ́ àwọn ènìyàn mọ́lẹ̀ ń ló ṣe kó ṣe àkóbá fún ìdàgbàsókè orílẹ̀-èdè yìí, tó sì ṣeéṣe kó fo orílẹ̀-èdè Nàìjíríà sí wẹ́lẹ́wẹ́lẹ́. Aṣòfin àgbà òun tẹ̀ sọ wájú pé bó tilẹ̀ jẹ́ wípé kò sí pínpín ipò agbára nínú ìwé òfin ẹgbẹ́ òṣèlú APC, ṣùgbọ́n ṣe pàtàkì láti máa sún ipò agbára láti ẹkùn kan bọ́ sí ẹkùn míì kó lè fún gbogbo àwọn ẹkùn láǹfààní láti dépò ààrẹ lórílẹ̀‐èdè Nàìjíríà. Ìdí nìyí tó ń fi rọ ẹgbẹ́ òṣèlú All Progressives Congress, APC, lórílẹ̀‐èdè pé yóò dáa, bẹ́ẹ̀ sì ni yóò sunwọ̀n tí wọ́n bá mú èèyàn kan láti ẹkùn gúúsù orílẹ̀-èdè Nàìjíríà láti díje dupò ààrẹ lábẹ́ àṣẹ ẹgbẹ́ òṣèlú APC níbi ètò ìdìbò àpapọ̀ ẹlẹ́wà tó fẹ́ wáyé lọ́dún 2023. Ìròyìn ọ̀hún pọ̀ jù bẹ́ẹ̀ lọ. Ẹ mú ìwé ìròyìn The Punch tó jáde lójúmọ́ òní kẹ́kà sọ́wọ́ wájú.
Lójú ewé 25 ìwé ìròyìn Nigerian Tribune tó jáde lówùúrọ̀ òní, àwọn gómìnà lábẹ́ àṣẹ ẹgbẹ́ òṣèlú PDP ni wọ́n ti dẹ́bi ru iléeṣẹ́ ààrẹ lórí bí iléeṣẹ́ ààrẹ ti já.
Lójú ewé ìyẹn lọ́jọ́bọ̀ àná, gómìnà Hope Uzodinma sọdúnmọ́ ìpè gẹ́gẹ́ bí ọmọ orílẹ̀-èdè Nàìjíríà àti ọ̀kan pàtàkì lára àwọn ènìyàn tọ́rọ̀ kàn lẹ́kùn gúúsù ìlànà orílẹ̀-èdè yìí, ó ní ohun tó dáa táwọn sì ń béèrè fún ó ní ṣíṣe àfikún ìpínlẹ̀ lórílẹ̀-èdè Nàìjíríà. Bákan náà ló sọdúnmọ́ pé ètò ìṣèjọba warawa tí à ń lò lórílẹ̀-èdè Nàìjíríà, lẹ́yìn tí ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn ti bẹ̀rẹ̀ sí ní béèrè béèrè nípa ìlànà ètò ìṣèjọba tá à ń lò lórílẹ̀-èdè yìí, òun náà ló ní ṣe pẹ̀lú sísọ̀rọ̀ pẹ̀lú ìjíròrò lórí ọ̀nà àbáyọ, pàápàá jùlọ lẹ́ka ètò ààbò lórílẹ̀-èdè Nàìjíríà. Amòfin àgbà sí ìjọba ìpínlẹ̀ Abia eléyìí tó ti fẹ̀yìntì, olóyè tí ó nkéré, lẹ́yìn tó jẹ́ amòfin àgbà àkọ́kọ́ ní ìpínlẹ̀ Abia, ló tọ́ka sí pé lórúkọ àwọn ènìyàn tí wọ́n wá láti ẹkùn gúúsù ìlà oòrùn, àwọn ń béèrè fún àfikún ìpínlẹ̀ fún ẹkùn gúúsù ìlà oòrùn, South East, lórílẹ̀‐èdè Nàìjíríà. Ojú ewé 8 ìwé ìròyìn The Punch tó jáde lójúmọ́ òní, níbẹ̀ ni mo ti ròyìn náà kà.
Láti inú ìwé ìròyìn Vanguard tó jáde lówùúrọ̀ ní, gómìnà Olúwarótìmí Akérédolú ti ìpínlẹ̀ Ondo tó ti fọwọ́sọ̀yà pé lẹ́ẹ̀kan sí òun yóò tún fi ẹ̀yìn akẹgbẹ́ ojúgbà òun láti tó jẹ́ olùdíje láti ẹgbẹ́ òṣèlú PDP, ìyẹn Èyítáyọ̀ Jẹ́gẹ́dẹ́, balẹ̀ nílé ẹjọ́ tó ga jùlọ lórílẹ̀‐èdè yìí tó bá tún pe òdájọ́ ìjáwé olúborí òun lẹ́jọ́ nílé ẹjọ́ kòtẹ́milọ́rùn. Gómìnà Akérédolú tó àwọn èèyàn kíkàbọ̀ sí olúlu ìpínlẹ̀ ọ̀hún láti ìlú Àbújá ló tó jẹ́ pápákọ̀ òfurufú Àkúrẹ́ látọwọ́ àwọn alátìlẹ́yìn ẹgbẹ́ káàkiri ìjọba ìbílẹ̀ 18 tó wà ní ìpínlẹ̀ ọ̀hún, júwe ìgbẹ́jọ́ náà àti ìdájọ́ bíi ṣíṣe bíi òfútù fẹ́tẹ̀ àṣà tí ò ní kán léyìí tí kò lè fi ẹsẹ̀ múlẹ̀. Gómìnà tó wà ní Uyo Gẹ́gẹ́ tún tẹ̀síwájú kó lọ sílé ẹjọ́ tó ga jùlọ lórílẹ̀‐èdè yìí, ó dáhùn lójú pé òun yóò tún fi ẹ̀yìn rẹ̀ balẹ̀. Ìwé ìròyìn Vanguard ló gbé síta.
Bẹ́ẹ̀ bá.
Tí fún tẹ̀dọ̀rẹ̀ náà lẹ́ ń gbọ́ láti ìkànnì ọmọlúwàbí Splash 106.7 FM nílùú Abẹ́òkúta. Àfẹ́dókè lọ́nà kálọ̀ polówó ọjà, bá a bá padà dé, tí fún tẹ̀dọ̀rọ̀ yìí ń tẹ̀ sọ́wọ́ wájú délé gbọ́wọ́ fújà lórí kánṣó kálọ̀ polówó ọjà.
Àní aláìlẹ́gbẹ́ ABR Agro Limited, ìgbọ̀tún fáwọn àgbẹ̀ lórí àwọn ilẹ̀ oko wọn. Wọ́n ní ilẹ̀ ní Òṣìẹ̀lẹ̀ àti Alábàtà, ₦40,000 per plot. Bẹ́ẹ̀ sì ni orílẹ̀ ìlúgùn pẹ̀lú àpèsè ọbàdà ìdíẹ̀mẹ́, ₦30,000 per plot. Èyíkéyìí ilẹ̀ àgbẹ̀ tẹ́ bára lọ́dọ̀ wọn, ẹ ó jèrè tó pọ̀ rẹpẹtẹ torí pé àwọn kan ti wà láti ra èrè oko yín àti láti bá yín tà á sí òkè òkun. Bẹ́ẹ̀ sì làwọn tí yóò máa fi dáko tẹ́ ẹ máa gbọ́ ọ̀pọ̀ owó lórí ẹ̀ náà wà níkàlẹ̀ pẹ̀lú àjọsọ àti ìlànà. Nọ́mbà 39 NTA Road, Ọgbẹ̀, Abẹ́òkúta, 08033706236, 08033706236. Ogúnjọ́ oṣù yìí làǹfààní yìí ó pin pẹ̀lú ABR Agro Limited, ìgbọ̀túndé.
Do you feel the need to take your business to greater heights, grow your business and services beyond your wildest imagination, and have your business and services get to your targeted audience in good time? Worry no more. The Integrity Station, Splash FM 106.7, has got all it takes to put your business and services on the map and give you the desired reach that you need. With our affordable rates, amazing reach, and quality programs, you can rest assured that we will take your business to greater heights. Do business with us today. For inquiries and other placements, outdoor coverage, events, and many more, contact us via telephone on 0811 249 0577 or visit our corporate office, Kilometer 1, MKO Abiola Way, Abetu Junction, Abeokuta, Ogun State. Splash FM 106.7, Abeokuta, the Integrity Station. We always have you covered.
Lójoojúmọ́ ní iléeṣẹ́ IAS ń fakọyọ. Ẹ̀yin oníbàárà wa gan ni àṣírí àṣeyọrí rere wa ní gbogbo ìgbà. Ọlọ́run àwa ń dúpẹ́ o. Àmọ̀rírì ìfẹ́ tó o ní sí wa. Torí ìwọ gan ni onídùúró tiwa. Ẹ̀yin olólùfẹ́ iléeṣẹ́ IAS, tẹ́ ẹ fẹ́ jẹ nínú àǹfààní ẹ̀dínwó tí ò láfiwé, 50% discount. Kí èèyàn fowó ọ̀làjì púlọ̀tì. Ta odidi púlọ̀tì kan ní iléeṣẹ́ IAS tó ń lọ lọ́wọ́lọ́wọ́. Ní ìsàmìsí ayẹyẹ ọdún karùn-ún tí wọ́n dá iléeṣẹ́ IAS sílẹ̀. Ẹ wá gbọ́ o. Láti June 16 títí di ọjọ́ tó gbẹ̀yìn oṣù kẹfà yìí. Ilẹ̀ ẹ̀dínwó ₦75,000 péré. Lórí lantern oníròkò IAS Garden City, opposite Alamala Barracks, Randa, Abẹ́òkúta, àti Value Love Garden City, Ọ̀bọ̀dọ̀ Oko Extension, Àṣepa. Tẹ̀tí rà ní ₦750,000 tẹ́lẹ̀, lè máa rà báyìí ní ₦500,000 péré. Láàpọ̀ bá pín. Tètè kàn sí iléeṣẹ́ IAS tó bá súnmọ́ jùlọ pé 08092944848. Pẹ́rí oṣù kẹfà yìí láǹfààní yìí máa dópin o.
Tí bá lówó, má ṣe fàájì ara mi o. Èmi ò ní ṣe bí bàbá olówó lẹ́yìn kìràkìtà tààrọ̀, ó tún délé kò síná. Bàbá tán jẹnẹrétọ̀, ìyẹn ń ṣe gbogbo gbagba o. Ìgbà tó máa dágó 12 òru, onílé ọ̀tún, onílé òsì, wọ́n wá ń pariwo bàbá olówó, ẹ̀ sì jẹ́ ká sùn, ṣẹ́yìn nìkan lè máa kọ́kọ́ lówó. Ṣẹ́ẹ̀rí polówó fowó ráyọnu, òwò fowó ráyọnu. Mr Simple, èmi ti rí solution June 6 Energies ni.
Iná ìjọba lọ kò lọ, jẹnẹrétọ̀ wà kò sí, kò kàn yín pínpín. Tẹ́ ẹ bá ti wá bá wa sọ àsọyé pọ̀ ní June 6 Energies Nigeria Limited, tá a sì bá yín ṣe alternative solar inverter power supply tó ń lo agbára oòrùn, kẹ́ ẹ wá máa lo iná lọ yàlà yòlò. June 6 Energies Nigeria Limited and
Ńlá kan pẹ̀lú plọ̀tì ilẹ̀ kan fáwọn tá a nílò ẹran àgbò, ₦90,000 lásán. Àtìlá Golden Estate Phase 2 onígangan, ₦120,000 náà lòun náà pẹ̀lú àpò ìrẹsì kan àti òróró 5 litre. Àwa tá a bá nílò ẹ̀, 90,000 náà lásán. Àtìláyọ̀ Glorious Point Estate Randa, 120,000 náà ní pẹ̀lú ẹran àgbò ńlá kan fáwọn tá a nílò ẹran àgbò, 90,000 lásán. Ọjọ́ 18 oṣù keje làǹfààní yóò pin. Nọ́mbà 30 ilé ẹja lónìí bú bẹ́ẹ̀ bá ti kọjá láfẹ̀wá díẹ̀ lọ́nà sọ lọ sí bíúrì 08.
Àti fún àtẹ̀dọ̀ lórí ìkànnì ọmọlúwàbí o.
Ìkọlọ́ má ṣe wá ní èèyàn afẹnujẹ́ lásán àti lásán náà ni o. Ìròyìn ti fún tẹ̀dọ̀ ń tẹ̀síwájú láti ìkànnì ọmọlúwàbí Splash 106.7 FM nílùú Abẹ́òkúta. Ẹ má gbàgbé bẹ́ẹ̀ ṣe ń gbọ́ wa, àǹfààní ti wà fún yín láti darapọ̀ mọ́ wa lójú òpó Facebook wa @SplashFM1067. Tẹ́ bá sí láì péjì yìí rèkété náà lẹ́ máa wo Abímbọ́lá. Kankan tá a ti kà sétí ìgbọ̀nyìn, ẹgbẹ́ òṣèlú All Progressives Congress, APC, ẹ̀ka ti ìpínlẹ̀ Ọ̀yọ́, ó ní wọ́n ti bẹnu àtẹ́lu ìkọlù tó ń ti rọ̀gbòdìyàn tó wáyé ní Ìwó Road lórí àwọn ọlọ́jà ní ìlú Ìbàdàn tí ń ṣolúlu ìpínlẹ̀ Ọ̀yọ́, lẹ́yìn tó ní ṣe pẹ̀lú àwọn ọmọlẹ́yìn auxiliary. Ẹni tó jẹ́ alága àjọ tó ń sọ̀rọ̀ àwọn ibùdókọ̀ ní ìpínlẹ̀ Ọ̀yọ́, nígbà tí wọ́n ní gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́, onímọ̀ ẹ̀rọ Ṣèyí Mákindé, òun náà ni ò gbáradì sílẹ̀ láti ṣe ìjọba gẹ́gẹ́ bí gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́. Ìwé ìròyìn Vanguard tó jáde lójúmọ́ òní òun ló gbé ìròyìn ọ̀hún síta.
Láti inú ìwé ìròyìn Leadership tó jáde lówùúrọ̀ òní, gómìnà fásitì ìpínlẹ̀ Akwa Ibom ti sọ wípé olùkọ́ àgbà 14 ni òun ti júwe ilé fún látàrí ṣíṣe àbùkù sí àwọn akẹ́kọ̀ọ́ ní ti ìbálòpọ̀. Bó tilẹ̀ jẹ́ pé kò dárúkọ àwọn olùkọ́ àgbà ọ̀hún, ṣùgbọ́n ọ̀gá àgbà pátápátá ilé ẹ̀kọ́ tó jẹ́ ti ìpínlẹ̀, ọ̀jọ̀gbọ́n Ise Essien, sọ pé fásitì ọ̀hún yóò tẹ̀síwájú láti máa ṣa àwọn kàńdá inú rẹ̀ sí kúrò nínú ilé ẹ̀kọ́ náà. Nígbà tó ń sọ̀rọ̀ lákòókò àbẹ̀wò sí ẹgbẹ́ àwọn akọ̀ròyìn nílẹ̀ Nàìjíríà ẹ̀ka ti ìpínlẹ̀ Akwa Ibom ní Ọjọ́bọ̀, ọ̀jọ̀gbọ́n Essien sọ wípé 38 nínú 42 ètò fásitì ọ̀hún ní àjọ tó wà fún bíbójútó ọ̀rọ̀ àwọn fásitì lórílẹ̀‐èdè yìí, ìyẹn NUC, ti bọwọ́lù láti mú kó tẹ̀síwájú nínú ètò ìkọ́ni rẹ̀. Ọ̀jọ̀gbọ́n Essien tí yóò lo ọdún tí yóò pé ọdún kan báyìí ní ọ́fíìsì ní ọjọ́ 3 oṣù kẹjọ ọdún yìí ló sọ pé gbogbo ètò.
Àkókò tí tó fẹ̀yìn ara lé láti pẹ̀ kẹ́lu ìròyìn kan tàbí èkejì tá a ti kà sí ti ìgbọ̀nyín. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tó láǹfààní láti pèsè fẹ̀yìntẹ́ ń gbọ́ wa fún ìgbà àkọ́kọ́ náà ní 07044001067 tàbí 08174441067. Hello, ta ló wà lójú òpó? Hello.
Hello, ẹ káàárọ̀ sá o.
Ẹ máa kú ojúmọ́ sà.
Ẹ kú ètò náà sá o.
Yes sir.
A ṣe kámọ̀ láti ráńdà láti burúkú nǹkan ìpẹ̀lú ọlọ́run ọba o.
Àmì àṣẹ Èdùmàrè.
Bí ẹlẹ́ṣẹ̀ ṣe sọ ń kọ́ pé àwọn agbésùnmọ̀mí, àwọn ajínigbé mọ̀ kó tó ní nísìn àtàwọn agbẹ́nìkan pé kí yóò ràn lókun kan náà fojú hàn èèmọ̀ ó dáa bẹ́ẹ̀ ìbàlẹ̀ ọkàn la nídìí Nàìjíríà.
Hello.
Hello, ẹ káàárọ̀, ẹ kú ojúmọ́ aláyọ̀ o.
Ojúmọ́ rẹ ni sà.
Iṣẹ́ Splash ní bàjẹ́ o.
Àmì.
Orúkọ tèmi Táyé ta. Jẹ́ pé kò dára rárá o, ẹ jẹ́ ká máa ṣe sùúrù fúnra wa o. Àwọn awakọ̀ àyẹn nǹkan tajà. Sùúrù ẹ lè ṣe ẹjọ́ ń tọ́ Ọlọ́run wa ní rí wàhálà o. Lágbára Ọlọ́run, Nàìjíríà ò ní dàrú lápapọ̀.
Hello.
Hello.
Ẹ káàárọ̀ o.
Lórúkọ sọ ọlá máa fún yín ṣe kò ní bàjẹ́ o.
Àmì.
Orúkọ tèmi náà yín di ọ̀gá ńlá látàṣe rọrùn.
Àgbọ̀n yín sà.
Abẹ gómìnà yọ lórí ìdúró tó ṣẹlẹ̀ yẹn, àní rí wàhálà o. Nítorí ibi táwọn ará gáàjì bá ti ń jà, ẹni tó rà ló máa sọ ń bẹ o. Ọjọ́ kó ṣàlàyé àwọn ènìyàn tó ń tajà gáràjì o, ọmọ àdáwà lálẹ́ o. Ọlọ́wọ́n fún yín ṣe lẹ́jọ́ yẹn ní bàjẹ́ o.
Hello.
Hello.
Ẹ káàárọ̀ sà. Ẹ káàárọ̀ mà.
Janet Sowemimo láti Ọgbẹ̀. Gbogbo rògbòdìyàn tó ṣẹlẹ̀ nìbàdàn yẹn, kí wọ́n jọ kí gómìnà wa kó mójú, kí gómìnà Ìbàdàn kó mójútó dáadáa o. A lè rí wàhálà ní Nàìjíríà yìí o.
Ẹ ṣeun.
Káṣí ẹsẹ̀ mò ní bàjẹ́ o.
Ẹ ṣeun. Hello.
Ẹ̀rọ àkójúmọ́.
Ojúmọ́ aláyọ̀ ni.
Onílé láti ṣe àmì òkun. Wọn ní wàá gbé ẹkú ètò.
Ẹ ṣeun. Hello.
Hello sir.
Ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀.
Yes sir.
Mo kí ẹ̀yin ìyá Adúmọ́lá àti ọlọ́fin tó yẹ kí nípa tí ìgbésẹ̀.
Wọ́n fi ń ṣe àṣeyọrí, wọ́n túbọ̀ mọ́ra sí inú lókè ẹ̀dá tí ó bá sùn wọ́n ní òní. Wọ́n wá jẹ́ kí gbogbo àwọn alákatakítí yẹn kọ́mọ̀ yìí pé wọ́n bá fo eyín kan lẹ́nu ètò ó gbé lè gba ẹkú lọ, wọ́n fojú wọn ní màbú àdé òní bàjẹ́ ó dàbọ̀.
Hello.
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 Ẹ kú ojúmọ́.
Ojúmọ́ aláyọ̀.
Ẹnjìnà Tọ́ba látàgòdò. Ọ̀rọ̀ lórí ọ̀rọ̀ àbò yẹn náà làwọn náà fẹ́ sọ̀rọ̀. Àwọn ìjọba wa jọ̀kọ́ máa mú ọ̀rọ̀ àbò yẹn lókùnkúndùn. Ètò ààbò mẹ́ẹ̀ẹ́gan ní gbogbo pátá náà fún wọn ṣe.
Ẹlú ẹ̀ka àwọn ẹ̀kọ́ sí wọn. Ṣèyọrí ẹ̀ kó túbọ̀ jọ tó lọ lọ́run kó tó wà ṣe iṣẹ́ takuntakun lágbára Ọlọ́run àníwá Nàìjíríà ẹ̀ ṣe iléeṣẹ́ yẹn.
Tó súnmọ́ aráàlú jù kí nǹkan lè rọ tẹrú tọmọ lọ́rùn. Ìjọba àbílẹ̀ ní kọ́kọ́ bá wa dálẹ̀, ìyẹn ló lè fáwọn mẹ̀kúnnù ní nǹkan tá à ń fẹ́. Ẹ̀kú ètò iléeṣẹ́ yẹn lè.
Ẹ ká máa fi tó yín létí lára àwọn ìròyìn tó jáde lójúmọ́ òní, wọ́n ní àwọn agbébọn tó ń ti àwọn agbésùnmọ̀mí, wọ́n borí àwọn ọlọ́pàá, wọ́n ṣe púpọ̀ ọlọ́pàá, wọ́n sì jí ọ̀pọ̀lọpọ̀ àwọn akẹ́kọ̀ọ́ gbé ní ìpínlẹ̀ Kebbi. Àwọn oníròyìn wọn ò tí lè fìdí ẹ̀ múlẹ̀ yé àwọn akẹ́kọ̀ọ́ eléyìí tí wọ́n jí gbé ní ìpínlẹ̀ ọ̀hún. Ẹ̀lọ́wọ́, ta ló ti wà lójú òpó? Lọ́wọ́. Délé tí ní ká máa lọlé. Kárúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tẹ́ ti láǹfààní láti fọkàn bá bọ̀ láti aago 7 tá a ti bẹ̀rẹ̀ yín ti fún tẹ̀dọ̀. Adúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tẹ́ pè sórí ètò yìí lówùrọ̀ ní àti ẹ̀yin tẹ́ ń gbìyànjú láti pètè pé ojú òpó di gágá fún yín. Ìròyìn ti fún tẹ̀dọ̀ títí òwúrọ̀ ọ̀la àti aago 3 ọ̀sán títí mi àti yóò ti máa pàdé lórí àkọ́tún ètò Kómárò tí ní tòótọ́. Lẹ́ẹ̀kan Adébígbọ́n lórúkọ tèmi, Lẹ́ẹ̀kan Lókòso Ìsẹ́yìn Orò ní mí, ọmọ ibẹ̀ dìmọ̀kọ.
Abímbọ́lá Akin Ọlọ́fintúyè ló ń kí yín pé ó tún dìgbà kan náà.